Nurudeen rè alówó lè má rè o, ọmọ yóò pọ̀ la ọmọ láńdó ọ̀wọ̀ o, ńlẹ́ ń pẹ̀lẹ́ o, ọmọ olóyè mẹ́fà o, ọkọ ayọ̀ bá mi o, ìyá ìfẹ́ rè sọ pé kí n má kì í yá o. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ǹkọ̀, ọ̀pọ̀lọ́ tí yóò ṣe bíi kọ̀ǹkọ̀ yóò ṣètùtù fọlóde. Ìbámídorí Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, arínúròde, olùmọ̀ràn ọkàn ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Torí ta ni? Torí alówó ńlẹ́ Nurudeen ọmọ Yopola ọlọ́jọ́ bí òní mámá ni olóríire tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe, kó o bá wọn ṣọdún mọ́dún ni mo tọrọ. Ọlọ́jọ́ bí ni owó orí ayọ̀ bá mi, ọmọ olóyè mẹ́fà ò ní táwọ́ná láéláé. Bàbá àìrírì Nurudeen alówó ńlé ọlọ́jọ́ bí òní ò ní ṣubú dànù. Ẹ wo May 13 ni ẹ̀yin ènìyàn wa, òun lọ́jọ́ bí ọmọ Yopola Nurudeen alówó ńlé màlèmí ń ké sí. Àfijù òní instrumental electronics mà ní nǹkankan ò ní ṣe ọ́, nǹkankan ò ní ṣẹ̀mí rẹ̀. Ogbó àgbòrá kò ní ti gbìn, àgbòhéwu ní tọrẹ́, àdàgbàyọmọ ní tó ṣe. Lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ yìí, kó o rí bá ti ṣe, kó o rọ́nà gbégbà, àlàáfíà rẹ̀ ò ní di fíafíà, máa ṣàmì àdúrà. Wọ́n rán mi ní o, ìyá ẹ̀fẹ̀ Yunusa Sherifat ayin ìyá oníṣu ló rán mi pé kí n máa kí ọ kí ọ ní kíkì tọmọ ọkọ. Ìyá ẹ̀fẹ̀ ló ní máa polongo mẹ́ta tí ń fàráyé gbọ́ wípé ọjọ́ bíi Nurudeen alówó ńlẹ̀ ní ọmọ Yopola electronics tí ó pé méjì wà dàgbà ò ní dàgbà àyà. Ìwòpin yá o, ó yá ní àjídàgan ọmọ Yopola, ọmọ ọ̀làǹdó ọ̀wọ̀, ọmọ olóyè mẹ́fà ń pẹlẹ̀. Ó yá níbi tí ọkọ̀ sí wọn ò pé méjì nílẹ̀ yìí ò jèrè. Ọmọ ìwòpin àjídàgan, ọmọ ajíjẹ tútù májẹ ẹgbẹ́, ọmọ òpẹ́líkẹ́, ọmọ àjàkọ̀ráwò eégúngún, ọmọ ọlọ́bùn mo tà, ọmọ ọlọ́bùn mo rà, ọmọ ọlọ́bùn mo gbàgbé ojú owó sílé, ọmọ ọ̀sàkan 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 tó jà lágan níjọ́sí, tó jà níwá, tó jà lẹ́yìn, tó jà lópòpò ògbọ̀nràngàndàn, ọ̀sà fẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwo ìwò yìí fẹ́rẹ́, ọmọ àgbà tí ilẹ̀ tí ń bí onílé nínú, ọmọ òkáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ, ọmọ mo níṣu ńléhùn lọ́bẹ, ọ̀bẹ kan ṣoṣo tó kù ńlé odò òbí bọ́, ọmọ ajífẹ̀kùn ọlù àgàn, ọmọ ajífẹ̀jà ìyànjá, ọmọ múwàrọ̀, ọmọ líkẹ́ òpẹ́ lónìí líkẹ́ líkẹ́ náà lóníwòpin. Bá a bá rẹ́ni tó ń bínú rẹ̀, Nurudeen alówó ńlé ọmọ Yopola, ọmọ olóyè mẹ́fà, bá a bá rẹ́ni tí ń bínú orí rẹ̀, àsìbẹ̀jọ́ ake múwàrọ̀ á dá wọn lágara o. Ẹ wo ìyá ẹ̀fẹ̀ Yunusa Sherifat lónìí máa polongo wípé gbogbo mẹ́ta tí ń lọ́dọọdún lọ́jọ́ bíi Nurudeen alówó ńlé ọkọ̀ ayọ̀ ọba mi, bàbá ẹ̀rí ò ní ṣiṣẹ́ o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpin àjídàgan lèmi, Ìdòwú ọmọ Ògún gbàjọ.